Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
You work on together to achieve, because this is exactly what is supposed to have been happening. And of course, gbogbo àwọn tó pera wọn lálágbára yẹn, this kind of activities is the only way to tie their hand and to make the right thing to happen in our society. That's my submission for now. Thank you.
Mr. A ní láti yanjú tẹ́lẹ̀ yìí, a lè ṣe ẹni tí a lè kó orin méjì bọ̀nà eléyìí tó sì ń tẹ̀ ká báyìí débi kan kájọ yanjú eléyìí ni. Látàárọ̀ tán ti sọ tẹ́ bá kàn tún gbé wa máa wà diverted. Wọn ò dẹ̀ ní fẹ́ listen pẹ̀lú ọ̀rọ̀ yẹn for now.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ bọ́dá, mo ní conference yẹn, mi tètè join torí ọjà mo ṣe ń dé náà nísìnyí, mo dẹ̀ tún pọ́n yamayama. Mo ní kí ni wọ́n bá court, kí ni wọ́n bá bọ̀ court kan tó ẹ̀wọ̀n ṣèbí court náà máa kọ́ sí conference. Mi mọ̀ bí mo lè rẹ́ni brief mi sà.
Yeah, bóyá kò sì dúró ná, ah, because show Bóyá kò sì dúró ná, wàá gbọ́ lẹ́nu wọn.
Kí lẹ sọ? Okay.
All right. Onílé, onílé. Tí onílé wà.
Yes sir, mo ń dáhùn sir.
Bébí Yínká, ẹ sọ̀rọ̀.
Ẹ ti court yẹn, èmi ò mọ̀ bóyá ó ti lọ sí court. Mo mọ̀ lánàá tó ń sọ bẹ̀tì àti ẹ kẹ́ni ẹni tó bá wà nù wọn tó.
Àti gbọ́ outcome mi tí
Buhari tí trial ẹ máa bẹ̀rẹ̀. Ìpè
Ayọ̀mí náà máa bá àdúrà ṣẹjọ́ the àṣẹgbé areas, then this is not going to work. Kí bọ́dà Yomi náà sún àdúrà kó jẹ́ àwọn àdúrà lórí àdúrà ló send message sí wọn, so àwọn àti Dàmọ́lá àwọn ọ̀jọ́ lẹ́jọ́, kádùrà àti Dàmọ́lá kọjọ máa ṣẹjọ́ wọn lọ, kí bọ́dà Yomi náà máa ṣẹjọ́ títí wọn lọ. That will be the best option.
All right.
Àti sọ nígbà tó ní káwọn lọ settle out of court, ṣó ń crazy ni?
Ṣé under legal
Ṣó ya wèrè ni? Tó ní káwọn lọ settle out of court, wọ́n jẹra wọn lówó lọ́ ṣe fẹ́ lọ settle out of court. À ń sọ̀rọ̀ ọ̀pá
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wàhálà tí wọ́n nìyẹn.
Ẹ tí ẹ mọ tèmi ń rò bẹ́ẹ̀ ni ẹ jọ.
Bẹ́ẹ̀ ni bọ̀dà Yomi sọ pé snaking slide, bọ̀dà Yomi náà ti sọ kínní yẹn náà tẹ́lẹ̀ ní pé petition àwọn, they did not do anything about it. So bọ̀dà Yomi wọn náà wọ́n ní ìdí.
Ní conference, press conference ẹ̀tọ́ kò sọ pé àwọn ọkọ̀ fún wa ní more details nǹkan táwọn fẹ́ ṣe ni ó dá bẹ́ẹ̀ náà. Irú suggestion báyìí náà ní káwọn náà máa mú wá, because táwa táwa tuntun lọ sọ nǹkan tó fẹ́ ṣe ń sìn yín, àtúmọ̀ ìgbésẹ̀ tí àwọn ọmọ yìí tún máa lọ gbé, because either the two, àwọn méjèèjì, ìkan nínú wọn lọ sẹ́wọ̀n.
Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà yọ. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà yọ. Tí n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ní kó lọ sọ settle out of case. Imagine, báwo ni adájọ́ ṣe máa ní kó lọ settle out of court? Ṣé wọ́n máa ń sọ irú ẹ̀ ní wàhálà títí wọn nìyẹn? Kí bóyá Yomi sú.
It is a game plan. Tí ìjẹjẹ bá
Ẹ bá bí
tí ǹjẹ́ bá ní. Okay, so it is a game plan. Ṣe you understand? Ìgbà náà ti rí case yẹn pé tán bá bá understand, ó ní àwọn àdúrà yìí fẹ́ settle out of court. So adájọ́, ìgbà tó yẹ pé ẹni tó gbẹ́jọ́ wá ti sọ pé òun ò ṣẹjọ́ mọ́, dípò òun fẹ́ settle. Adájọ́ ò ní right láti sọ pé òkè dandan dandan mo fẹ́ ṣẹjọ́.
So ó ní ó fún wọn di February 19 pé nǹkan tó bá conclude sí kan wá sọ fóun. So tí Àdúrà tó bá fi pé ara sẹ̀, òun sì fẹ́ go ahead pẹ̀lú wọn, òun fẹ́ go ahead pẹ̀lú wọn, ìgbà yẹn la ẹjọ́ yẹn continue. However, ìyá Mohbad náà ti fi style sọ wípé kí lorúkọ ẹ̀, kí ló ń jẹ́ Dàmọ́lá Yomi. Mo tẹ̀ láì game tó tún play tí Mr Yomi á ṣẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wọlé gangan lélẹ̀, tí Mr Yomi á ṣe ní ọ̀rọ̀ láti sọ pé òkè case tèmi gangan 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 mo ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ṣe understand pé mo ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ case tèmi gangan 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 báyìí, nǹkan tó ṣẹlẹ̀ tí mo ní ìdílé lè but Dàmọ́lá tí wọ́n fẹ́ pa case yẹn mọ́lẹ̀ torí wọ́n mọ̀ pé tí wọ́n bá fa gbùrú Dàmọ́lá, Dàmọ́lá máa jẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
You understand? Tó má tó pé Wọ́n dẹ̀ fi cover Àdúrà ni.
Wọ́n dẹ̀ fi cover Àdúrà.
So gbogbo ìyẹn náà mo ti rò tẹ́lẹ̀ pé pọ́sì kan dé lónìí kan change case yẹn mọ́ pé ok, mi ìṣẹ́jọ́ mọ́, ká settle out of court. Ẹ ó ṣáà ti lọ sí, ó ti lọ sí ẹ̀wọ̀n.
Tóun ló gbẹ́jọ́ lọ, ṣèbí Yọ̀mí ló lẹ́jọ́.
Ẹ pé ẹ Chikabodi ti sáré outsmart issue yẹn tó ti leak out secret yẹn, ó ló jẹ́ kí the Àdúrà sáré lọ gbé kọ́ sáré lọ arrest Dàmọ́lá ńgbà yẹn. Ká ní pé Mr Yomi gangan ló lọ arrest kí ló ń jẹ́ tiẹ̀ Àdúrà, ká Mr Yomi ló lọ gbé kán jọ wà ní ẹjọ́ nísìnyí, Dàmọ́lá náà máa yọjú.
Sorry,
Ṣé
ẹ má pè ní àdúrà, ẹ pè ní àpàlàmbá.
Ẹ bá ń gbé kid boss sókè, mi lè gbé sókè.
Gbogbo yẹn sílẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn gan nìyẹn. So mo dẹ̀ tún gbọ́ pé African TV, wọ́n l'African TV ti lọ bá ọba Èkìtì nítorí case náà. So mi mọ̀, how true is that?
All right.
Bọ́dà Láti, Bọ́dà Láti, ṣé ẹ gbọ́ mi?
Ló ń gbọ́ yín.
Ṣé ibi tó ń gbé case yẹn lọ yẹn, ṣé wẹ́dà Ọ̀gbọ̀ngbọ̀ station náà ń pè é àbí?
Ọgọ́mbọ̀.
Ọ̀gọ̀ǹbọ̀ hẹ́n. Ṣé ẹ ríjọ́ tí bọ̀dà Yomi kọ́kọ́ ṣe first conference tó ṣe yẹn? Ṣe láwọn anti justice Anita Bella àti Tèmi yẹn, wọ́n play voice message láàrin wọn jọ yẹn. Ó dà pé ọlọ́pàá kan wà ń bẹ̀, àwọn ọ̀gá ọlọ́pàá kan wà ń bẹ̀ tó ń side wọn, tí ibi tó ti ń play voice message tí máa yẹn send fún wọn, tí wọ́n play between their self lóru wọ́n, máa yẹn sọ pé tí Mr. Yomi bá wá sáàdọ̀ òun, òun máa arrest Mr. Yomi. Ṣòye yín? Ẹ ti mọ̀ pé ibi tó ti ń ṣe gbogbo everything yìí, police wà ń bẹ̀ tó side wọn, tó stand by them, tí wọ́n jẹ́ kí justice jáde. Ṣòye yín? So ibi tó ti ń play voice message ní lóru ní 2 o'clock ni mò ń gbọ́ àwọn between their self náà, wọ́n á rẹ́rìn. Wọ́n tún wá ní lọ́ọ̀yà òṣì láàrin wọn tó ń plan bó ṣe máa máa ṣe everything. Tó bá yẹ pé fídíò yẹn kì í ṣe fídíò òótọ́ ni, wọ́n á ti sue Dàmọ́lá láti ilẹ̀. Bàtọ́ ti mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà nínú fídíò yẹn, wọ́n tètè ń bẹ ọmọ yẹn tó tètè close kínní. And èdè ẹ̀dẹ̀ mọ àwọn tó ń gbé ọ̀rọ̀ wọn káàkiri, òun ni kí náà pè Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn lọ́ọ̀yà wọn tó wà ń di ọ̀rọ̀ yìí.
Ọgbọ̀n sọ̀rọ̀ láti Èkìtì báyìí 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 lórí kíní Papariano live.
Wọ́n ń bá ta ni?
Láti school. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad gangan, àkọ́bí àwọn bàbá Mohbad, wọ́n interview màmá yẹn lọ́wọ́ lẹ́kìtì báyìí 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 ní kí pé Papariano tẹ bá wish láti stream wọn.
All right. All right. Mo ń gbọ́ yín jàre.
Ṣé ohun tí mo sọ nìyẹn pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀ tó dúró tì wọ́n, tó jẹ́ tí wọ́n jẹ́ kọ́rọ̀ yìí kó come out with the voice message tó ń play níjọ́sí. Wọ́n mọ ohun tó ń ṣe. Somebody is behind them who stand for them. Tó bá yẹ pé fídíò yẹn
Ẹ wo mountain mọ̀ ibi tá a wà, ẹ wo mountain.
Wọ́n ti sú ọmọ yẹn láti ilẹ̀.
Olókùúta, Olóṣùta. That is the beauty of Nigeria. Those of you afraid to come home, tourism, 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 Nigeria.
Mama, Mama, African TV, Mama. African TV, let me ask Mama one question quick. One question.
Màmá, ǹjẹ́ tá a bá sọ fún màmá pé iṣan lè wá sẹ́kọ̀ọ́, kọ́ wá bá wa dúró ta lọ́ba, kọ́ lè jíjà lọ́ba, kọ́ lè ṣe gbogbo nǹkan tó ta ní kọ́ ṣe, ǹjẹ́ màmá máa lè ǹjẹ́ màmá lè
Ẹ jẹ́ repeat ẹ̀ fún màmá. Wọ́n níṣẹ́ lè lọ sẹ́kọ̀ọ́, kẹ́ lọ jókòó ti àbúrò yín sódà ẹ lè máa mójútó nǹkan tó ń ṣe, kẹ́ máa fún un nímọ̀ràn.
Ibẹ̀ náà ni mo wà gbogbo bọ́ọ̀rọ̀ ìṣèbẹ̀rẹ̀, ibẹ̀ ni mo wà lórí ìgbà.
Torí pé àti jòkó sójú kan ó yìí ti pọ̀ jù, lèmi ti wá sínú ilé, ibẹ̀ ni mo wà tẹ́lẹ̀.
Ẹ ti gbọ́.
Màmá, màmá, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín kíákíá?
Wá lọ sí àgọ́.
Màmá, ẹ kì béèrè
Wọ́n lọ ti lọ bá ọba ìlú yẹn.
Ẹ́.
Ọba ìlú yẹn dẹ̀ ti lọ máa ọba ìlú wọn, wọ́n lọ máa take action lórí case Mohbad.
She came back after all the trouble.
Wọ́n ṣe ń lọ mọ̀ mí rí bí àti mí mo wélé o, mo ṣe bá wọn lọ nìyẹn ní ibẹ̀ lọ́jọ́ yẹn, ó kú wa bá.
She was at the police command. I think that press conference, that press conference of 26 people, she was there.
Àgbáyé àdálẹ́ o.
Somebody was asking about those pictures a few days ago, asking who is this woman, who is this woman. I remember she was one of the people in that picture.
Okay, yes, I was not asking that question.
Kí ló ṣẹlẹ̀?
That one is plenty here o.
Oya, Paparano Chairman Supreme, you sent me on an errand.
Àgbáyé
I have delivered.
Ẹ pẹ́ fún wa, màmá. Ìbéèrè ẹyọ kan péré mo fẹ́
I didn't send you African TV, abeg o, please.
I just want to ask one question.
I didn't say you.
African TV, one question.
Ah, na people publicly, publicly, Paparano, you're not that special.
African TV.
Yes.
African TV, let me ask Mama one question, please.
Well, ìwọ question tí o kì í tán ni.
African TV, please let me ask Mama one question.
African TV, jẹ́ kí flow yẹn máa lọ náà, ṣé ẹ̀ kánjú ni? Ṣé ẹ̀ kánjú ni?
Ẹyọ kan mi ti béèrè.
Àkànjú, àkànjú, àkànjú.
Mi ti béèrè, mi ti béèrè. Mama, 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 ẹ pẹ́ fún wa, àgbáyé àdálẹ́.
Jẹ́ ká lọ wájú ẹ̀.
Olórí ẹbí.
Màmá, ṣe ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Tá a bá fẹ́ mú yín, tá a bá fẹ́ fi yín sí ipò tá a fi bàbá, tá a bá fẹ́ fi yín sí ipò bàbá Mohbad ń sìn wípé kí a ká fi yín wá ìdájọ́ òdodo fún ìmọ́lẹ̀ fún ìlérí Olúwa, ẹ̀yin la wá fẹ́ máa tì wípé kẹ́ máa bá wa pe ìjà, kẹ́ máa bá wa pe àwọn tó pa yẹn gangan gangan lẹ́jọ́. Màmá, ṣe lè ṣe fún wa?
Wá sí yín lọ́wọ́.
Afẹ́ yọ, a fẹ́ mú àbúrò yín kúrò bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gangan gangan la fẹ́ fi sí, a fẹ́ fi wá a fẹ́ fi wá
Kí ni question
A máa go fún mi wa ilẹ̀ máa mú dání.
Ìyẹn ò make sense.
Wọ́n ti mú
Ìyá kọ́tẹ̀ ń gbé lọ síta, kọ́ má lọ báyà, kọ́ má lọ pààyàn níyà sí inú ilé ní.
Wọ́n mú ìyá ìṣòro.
Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún ọ, ẹ jẹ́ kí n sọ fún ọ lédè Èkìtì. Àwọn wí ṣi yóò àwọn wí ṣe yóò wí irọ́ kò bá Mohbad.
Bàbá ti gbó wá sá àtrọ̀sì wọn, afẹ́ fi yín jẹ.
Hello. Hello.
Ọba ìlú yẹn kọ́ ti lọ bá ti wà enough. Ẹnìkan lọ interview yẹn kò make sense.
Hold on, ẹ jọ̀ọ́, ẹ bá mute ẹ jọ̀ọ́. Ẹ́.
Àwọn tó ń bí woman yìí ní kọ́sẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n táwọn máa sọ pé àwọn kan báyìí pẹ̀lú kan tẹ̀sán olórí afẹ́ báyẹn. So tó wí pé woman yìí lè dá kan sí tí àbò tí bàbá Mohbad bá fún ní ọ̀dà tó wí pé lè dá kan sí, ọ̀dẹ̀ ni wọ́n. Wọ́n ti pé àwọn ọ̀dọ́ Yomi táwọn fẹ́ gbà kò wọ́ọ̀kì fáwọn mọ́. Àwọn á lọ wọ́n fẹ́ gbé lọ bá woman yẹn káwọn fún akóso yẹn. Táwọn mọ̀ pé family ni wọ́n mọ̀ tí bàbá Mohbad pé kò gbọdọ̀ dá wọn lóko ní dá wọn lóko pẹ̀lú ẹgbẹ́ tó ṣe. Táwọn máa sábà yẹ kó yẹ kán sí ọ̀ndà jí ni ọ̀gbọ́n wọn ṣe pé gbogbo wọn lọ́pọlọ náà kan láwọn wọ́n kan láwọn wà educated ni. So ẹ wá sí pé tó bá bá yín sọ̀tàn yẹn, tó wá pé àwọn family bá pè tẹ́gbẹ́ bá tó wá ní pé kó má dá lóbi kan, tó bá sọ pé àwọn tó fẹ́ gbà onígbà kan yìí wọ́n ṣe 70-30, tó bá sọ fún wọn tó fi ìgbìmọ̀ máa yá gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ibi tó rò pé láti fi orí wọn pè nìyẹn. Nǹkan gbàgbọ́ ti pé táwọn lò máa yọ̀mí tán nídìí omi kó wá bá wọn ṣèké tí omi ò ti dá wọn lò, wọn pápá wọn ti jábọ́ and they now went to Èkìtì. So kí wọ́n mọ láti gbogbo ọdún mélòó wọn mọ̀ pé ẹni yẹn wà lẹ́kìtì.
Ẹ dẹ̀ make sense, ọ̀rọ̀ yín make sense o, because ìwọ ló lọ bá wọn sign. Ẹ na bàbá máa finish wọn. It's true.
Bàbá máa sọ fún wọn pé kọ́mọ̀dà wọn fún pé ọgbọ́n tán ìkówójọ náà wá, ọ̀dẹ̀ ni wọ́n ibi tó ti kọ́ ẹ̀yìn wọn pé tí ìyá Yorùbá tọ̀nà pọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí búyà yẹ. Tí Yorùbá ara tọ̀nà pẹ̀lú wọn mọ́, wọ́n máa tọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí búyà yẹ.
All right.
Ibi tí wọ́n ti gàn nìyẹn. Àwọn ẹ̀sẹ̀ pé wọ́n kàn láwọn kàwé ni wọ́n gbọ́n.
Ń bọ̀. Hello.
Mr. Lati.
Yes.
Mr. Lati, ẹ kú iṣẹ́. Kí ló ń ṣe àwọn people yìí? Why are they crying more than the bereaved? Do they have to go to Ekiti? Ṣé wọ́n fẹ́ pé woman yìí lè fáwọn permission láti proceed pẹ̀lú case without Baba Mohbad kìíní?
Ẹ fẹ́ ta, ẹ fẹ́ bá bàbá ṣe, wọn ò fẹ́ bá bàbá ṣe, ẹ dẹ̀ fẹ́ jà fún justice.
Wunmi is already, I mean, Yomi is already fighting for public. So what is this people? Ó dà pé wọ́n ń wá nǹkan tó ń wá, ó ju nǹkan tó ó dà pé nǹkan míì náà ń wá ní the case, especially African TV.
Mi mọ̀ nǹkan tó African TV fẹ́ gbà by force by fire.
Olè ọlọ́ṣà.
Alọ́kó tó àbí báwọn ṣe máa ń pè kí nìyẹn.
Alọ́kó ló ń kígbe.
Daylight robbery láì gbébọn. Gbogbo wọn, nǹkan tó ń fẹ́ ṣe tẹ́ ẹ̀ mọ̀ ni wọ́n fẹ́ ṣe foundation lábẹ́ foundation tó máa ṣe tó máa fi rí owó. That is all they are doing. If not, they will not be going this far. Kí ni problem wọn? Kó dẹ̀ pa àwọn ọmọ tí wọn náà tó bá mọ̀ pé àwọn fẹ́ ṣe foundation. This is going too far.
All right. Bàbá máa já bàbá máa ẹ
Mohbad ní láti pe màmá yẹn olórí gbàgbàgbù bíi Andy yẹn, orí ẹ̀ tó dàbí orí tó fi ń ṣe búrẹ́dì.
No, ẹ má bọ̀ Andy.
Máa bú.
Ẹ má bù níbí.
Máa bú.
Ẹ̀mí ní kẹ́ má bù, ẹ lọ bu lọ́hùn. Àwọn òun búyàn bí báyìí. Ah, bàbá.
Kẹ́ dúró lórí ẹsẹ̀ ìdájọ́ òdodo
Mo sẹ́lẹ̀ Mohbad ni mo sọ̀rọ̀ fún Mohbad kí ẹ fún Mohbad láṣẹ.
Kán bá kọ́ jáde lónìí, àbí kán fẹ́ yà sí, àbí kán bá ro kedere kan mọ̀ nípa òkú rẹ̀, ká sàṣẹ̀rán kán wí alẹ́.
Àṣẹ.
Ìyá Ìbàdàn, kí ló ṣẹlẹ̀? Mo ń lọ.
Àwọn wo ló lọ Èkìtì, bọ̀dá láti àwọn wo náà ń ṣe?
Sàmì àdúrà àti Mohbad, ah, Ọlọ́run á ṣàánú wa.
All right. TB Kenny, ẹ sọ̀rọ̀. Ẹ ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀.
Mo èmi fẹ́ sọ̀rọ̀, bọ̀dá láti.
Ẹ jẹ́ sáré sọ ìyá Sister Zainab, bóyá ẹ lè sọ ọmọ Mr. Latisne.
Má.
Ṣe rí case Mohbad, ẹni àrífín ọba jẹ́ ó gbọ́.
Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ ń.
Ṣe rí ẹbẹ mú yìí wá títí títí, ẹ má jẹ́ kó fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Odùmọ̀ṣù sọ pé kó fóun ní 9 million, tó o bá fóun ní 9 million, òun ò ní gbé case tó wà lọ́wọ́ òun sílẹ̀. Gẹ́gẹ́ ẹ wo bí ta tún bára wa so case kan.
Níbo lẹ tún ti gbọ́ ẹ̀?
Ẹ ti speaker àwọn Búkì ló sọ lánàá, ohun tó ń bò máa bẹ́ nìyẹn tó ọjà gbọ́. Mr. Latisne ṣe bọ́n sọ fún mi ìwà látilẹ̀ wípé Òdùmọ̀ṣù ò lè ṣe é, ní Òdùmọ̀ṣù nice. Ṣe bó Òdùmọ̀ṣù mọ̀ pé àwọn public là ń dáwó, ṣe bó jẹ́ kó mọ̀ pé owó oníwò oníyọ̀ ni ṣó yẹ kó Òdùmọ̀ṣù so àwọn fáìlì kan wà lọ́wọ́ ẹ Àwọn fáìlì wà lọ́wọ́ Òdùmọ̀ṣù tí ó gbé lẹ́nu.
Nígbà tí lọ́ọ̀yà ẹ̀ náà ò ní fẹ́ fi nígbà tó ẹ hold on. Ẹ hold on. Lọ́ọ̀yà ẹ̀ náà ò ní fẹ́ filẹ̀ nítorí pé òun náà ti rí pé owó wà ńlẹ̀. Òun náà ti rí pé owó wà ńlẹ̀ náà, àwọn wá fẹ́ fún ọ lọ́pṣọ̀n yẹn.
So Mr. Latisne, báwo ló ṣe fẹ́ ṣe DNA test? Òdùmọ̀ṣù ló ní gbogbo fáìlì yẹn lọ́wọ́. Ó ní tó ọba fóun ní 9 million, òun ò ní dùlẹ̀. Sanchito dẹ̀ ní right àti fojú mọ́, because nígbà tó ń sọ kò sẹ́ni tó wà ńbẹ̀. Àwọn ọmọ àìmọye fáìlì kan ló wà lọ́wọ́ ẹ̀. Ṣe rí ibi tó tún gbé wa dé? Torí Ọlọ́run, ọ̀ndájí ọ̀ndájí. Ṣe rí ibi tó tún gbé wa lé? Wọn wàá lè sọ síta, wọn wá ti Búkì kó wá sọ. Bàbá ṣe interview lájọjọ kílé tí bàbá ò ṣe sọ fún wa pé Òdùmọ̀ṣù ńkọ́ o, ó ti gbóhùn sí gò ó pé káwọn lọ wá 9 million lẹ̀ o. Búkì ló tú táṣìírí lánàá.
Ẹ hold on.
Yeah, ẹ jẹ́ kí n sáré tó ṣípin nǹkan kan sí nǹkan tí woman yẹn sọ mẹ́. Kò sí nǹkan tí ò sí solution under the law. Tó bá kó dání, kó má kó sílẹ̀, wọ́n á lọ gba fiat lórí gbogbo nǹkan tó kó dání yẹn ni. Wọ́n á fún Chitu ní another one. Tó ti yé yín, mọ́mì wa tó sọ̀rọ̀. Ẹ gbàgbé yẹn. Gbogbo nǹkan tó kó dání yẹn, ó máa jẹrà mọ́ lọ́wọ́ ni. Kò sí nǹkan tó fẹ́ fi yẹn ṣe, ó kàn threat lásán ni. Lọ́ọ̀ náà máa fi gbà lọ́wọ́ ẹ̀ padà. Ìrò ẹ gbàgbé lórí yẹn.
All right. Ah, ó ga o. Ó ga gan ni o.
Nígbà tí Mohbad kú, ọba méjì ló ní Ìkẹrẹ.
The Ogoga is Hold on. The Ogoga is the paramount king, right?
Bí àwọn méjì mi mọ level wọn, but àwọn méjì lọ bá ọba méjì ló wà nílùú Ìkẹrẹ.
Now, from what we have From what we have seen today, it was shown live and direct.
Olúkẹrẹ wà.
Ogoga is the paramount king of Ikere Ekiti land. That is the highest king on that land.
So Yaba ìdánṣẹ́ ti sọ tán kémi máa lọ.
And he has taken it upon himself.
Kò sí wàhálà, ẹ̀gbọ́n. Àbòsí làwọn yẹn bá lọ sẹ́kìtì ọlọ́mọdé mọ́tò wọn jáàmù kan tó padà sẹ́kọ̀ọ́.
Wọ́n tó fẹ́ fi ta bàbá Mohbad bọ́ta náà ń wá. Wọ́n rò pé báwọn ṣe ń interview ìyá yẹn, ìyá yẹn máa sọ nǹkan tó máa against bàbá Mohbad táwọn á máa post ẹ̀. Ẹ́ Irú conference call tó ṣe lónìí lọ́dọ̀ Yàmí.
Ẹ kí là ń wá? Kí la fẹ́ Kí la fẹ́ gain nínú gbogbo nǹkan bẹ́ẹ̀? Kí la fẹ́ gain?
Ẹ kí ló dé African TV gbogbo wọn, kí ló dé tí wọn ò kóra wọn lọ síbẹ̀? Wọ́n ṣàfẹ́ máa dá a ṣe. Kó dẹ́ sọ́gà bì kan, kò sí ọ̀gá bì kan. Ẹ̀ lè fòkú Mohbad kan máa fi pawó torí Mohbad ò ń ṣe mákẹ́tà. Kí ló dé? Àyẹn jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Gbọ́dọ̀ Yomi Fábíyì tó ń ṣe é gan, ó lè jẹ́ ọmọ kékeré gan ló máa lead wa débi tó ti tọ́ wà. Tọmọ kékeré yẹn náà bá tún dìde, máa tún gbógun ọ̀tẹ̀, máa tún gbógun mọ́. Ẹ jẹ́ sinmi agbájá, ẹ sinmi agbájá lórí justice for Mohbad, kẹ́ ẹ fi bàbá ń bàbá lọ́rùn lẹ̀. Nígbà tẹ́ ń wá pé kó gbé Mohbad wá sékìtì kọ́ wá rò sẹ́yìn lẹ fẹ́ lọ gbókùú Mohbad ní mọ́ṣúárì láti gbé lọ sékìtì, because I don't understand. Ẹ like bàbá, ẹ fẹ́ bá bàbá ṣe, ẹ̀ ń rí bàbá yẹn bíi pé kó fine petition. Petition kọ́ ni Yomi Fábíyì ló right tí wọ́n ṣiṣẹ́ lé lórí. Wọ́n tún mú Yomi Fábíyì tó yẹ kó complayer, wọ́n tún sọ di suspect. Ẹ wo Africa TV, Ọlọ́run á kó yín yọ. Ìjọ wo náà ṣe ń bẹ̀yìn àti Lady Comfort parí ìjà? Ẹ sì ti bẹ̀rẹ̀ rádaràda. Ọlọ́run á ṣàánú yín. Bóyá orí yín tó tẹ̀ ní òtí ẹ̀jẹ̀ kẹ́ ẹ ní làákà ìgàn kò yé èèyàn.
Ah, Fatima. Lẹ̀ jẹ́jẹ́ mi ní dé justice mọ́.
Exactly. Ẹ̀gbọ́n family gan lọ báyẹn kò make pé pé kọ́ lọ sin Mohbad, wọ́n ti lu gbogbo, wọ́n ti yọ gbogbo wọn kọ́ fẹ́ yọ lára ẹ̀, kọ́ lọ sí kọjọ́ kọ́mọ yẹn lọ sinmi.
Ìmọ̀ wá táwọn ẹlòmíì ò ṣe ní tìjú. Ojú òkì ń ti àwọn ẹlòmíì. All right.
Ọkẹ́ mi fẹ́ sọ nìyẹn, gbogbo nǹkan bá kiri yẹn kò make sense. Kí ọba yẹn la nídìí kó bá wa dá sí ó ti tán.
Gbogbo ilé mẹ́sàn kan ṣé ọba ni the right person tó yẹ kó lọ bá? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹjọ́ ṣé ọba ni the right place tó yẹ kí wọ́n lọ ni?
Yeah, ó yẹ kí wọ́n sì lọ ọ̀dọ̀ ọba yẹn sì wà pa.
Èmi rò pé ọba kọ́ ló yẹ kó lọ.
Wọ́n lọ sọ́dọ̀.
Tó bá yẹ pé wọ́n fẹ́, kí ló tí wọ́n ṣe lọ sáàbùjá?
Ọba yẹn wà òkè.
Wọ́n mú látòkè.
Ọba yẹn á lè pe àwọn tèkó, ó dá bó ṣe pọ̀ lọ́sẹ̀ sọ́dọ̀ ọba yẹn.
Ẹ́
Ó dà wọ́n lọ sọ́dọ̀ ọba, ọ̀dọ̀ ìyá yẹn kọ́ lọ.
Àmọ́ àmọ́ bọ́yọ́ ìyẹn ọba tó bá ní level nìyẹn o, kò ń ṣe gbogbo kò ń ṣe gbogbo ọba ló ní level.
Wọ́n Pé wọ́n tiẹ̀ ọ̀rọ̀ level kọ́ là ń sọ pé wọ́n tiẹ̀ lọ sọ́dọ̀ ọba, ó ní level kò ní level, ẹ̀yin lẹ̀ ń wá level. Wọ́n sì ṣe dà, kò bá jẹ́ ọba tó ní level, kó má jẹ́ kó ní level. We are not talking of level níbí báyìí.
So after conference kí Yomi ṣe lénìí, kọ́ ọba make a step Abuja ni the next thing ká Yomi máa ṣe go.
Pé wọ́n lọ sọ́dọ̀ ọba yẹn, wọ́n lọ sọ́dọ̀ ọba, wọ́n sì make ẹjọ́ ẹ ó dán ẹjọ́. Wọ́n lọ sọ́dọ̀ ọba, wọ́n sì make a right decision.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ya tí wọ́n lọ yẹn náà fi bàjẹ́. Wọn ò bá má lọ sọ́dọ̀ ìyá yẹn rárá rárá, kán ra fìyà yẹn lẹ̀ débi pé ẹ wá lọ ń wa rough, ẹ wá yẹ tún mú màmá yẹn ṣeré, wọ́n tún mú màmá yẹn ṣeré nìyà. So ìyẹn náà fi bàjẹ́. Fatima. Fatima kúkú àbí Fatima kọ́ lélẹ̀ ìyájà yín bọ́lẹ̀ o. Hello. Mariam.
Ò dáa, but tó bá yẹ pé a ní àwọn tó yẹ pé wọ́n lẹ́nu, tó yẹ pé at least tí wọ́n lè lọ síbi federal level, ṣe àwọn pé ó máa help nínú case yìí gan bí Àbújá, like tá a bá rí àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ èèyàn tó yẹ pé wọ́n lè lọ federal level, gbà tí state ò bá ti ready láti ṣe nǹkan kan, then federal level then ni mo tún rí pé wọ́n tún lè come in into this case láti help wa.
Ẹ Yomi ti sọ pé after tóun ṣe conference òun máa lọ sí Abuja, ó ti sọ.
Maybe àwọn ará Àbújá, maybe bí gbogbo èèyàn ṣe ń pariwo, bí àwọn yìí tí gbọ́. So bóyá tá a bá rí maybe two or three person tó bá lọ síbẹ̀, tó bá dẹ̀ rẹ́ nìkan tó lẹ́nu dáadáa. So if the federal call the state to order, at least they will do something. But nísìnyí, with the conference, I know that there's going to be a way forward, because at least kò ní ṣe orí TikTok nìkan ló ti máa máa gbọ́ wa. So it's well, everything will be fine. Mọ̀ pé àṣírí àwọn tó ṣiṣẹ́ yẹn ó máa tú. There is nothing they can do, no matter how long they hide it. Mohbad is going to get justice. So káwọn ṣìkàṣìkà kan múra, àwọn olóòótọ́ náà àní dákẹ́ àdúrà.
It's well. It's well.
All right. Zainab, bóyá sọ̀rọ̀. Ìyá Ìbàdàn.
Ṣé ẹ̀ gbọ́ mi ni?
A ṣe ń gbọ́ ẹ̀ sìn.
Ẹ̀mí mọ̀ pé mi ò mú tó. Mo ní kọ́lọ́run ṣàṣàánú wa ní tí Yomi Fábíyì tún ṣe léni, kọ́lọ́run jẹ́ ó yọrí sí dáadáa. Kọ́lọ́run náà kó gbóhùn wa ṣàṣẹ, kó ṣàánú fún wa. Kẹ́ni tó pa Mohbad kó má lọ scot free. Irú olórí burúkú alára gbígbẹ bí ara koté. Tán yín kó bọ́ta, ẹ wo live video tó ṣe tí ò tiẹ̀ tó 2 hours tí wèrè fi jápa. Wọ́n wá ń sọ̀rọ̀ sí lẹ́nu. Sórí ìwọ Kàrímọ́, wàá gba change ẹ̀ lọ́la. Wàá pé ò ní gba change ẹ̀ yẹn, wàá gba change ẹ̀. Ìwọ dárúgúdú lẹ́yìn ẹbí burúkú, ẹbí rádaràda téèyàn gbọ́dọ̀ máa fi tọrọ ẹbí rádaràda. Ìwọ tó yẹ kójú máa tì kó máa lé aṣọ mọ́jú, ìran yín ò dáa, kò ṣeé tọ́ka sí. Ẹ ìwọ ń tó ara lórí live video, ó sọkọ ẹdígbẹ̀wù dà nínú ilé. Wùmí ń tiẹ̀, ó mọ́kọ, ó sọ di remote control wọn àtìfìgbà tó fi rán lọ sọ́run àrèmábọ̀. Ẹbí apààyàn, ìyá tó bí yín lọ́mọ gò dánú ayé ńgbẹ́ pé ìyá yín máa ń dóko ká ni. Ó wá bí yín, ó wá fi yín há àwọn tó wá fi yín há fún wọn, wà tọ́ yín dáadáa, ẹ wá ya criminal, olórí burúkú ara rẹ. Ẹ wà wá jókòó sórí social media, wàá máa ṣe bí èèyàn. Ìwọ yìí kan náà nírun máa tí mọ́ lórí, gbogbo mú ló ti gbẹ tán látara ẹjọ́ rírò. Ọ̀tọ̀ lẹni tó pọkọ, ọ̀tọ̀ lẹni tó ń fòrò lórí TikTok. Kàrímọ́, o sì dákun kọ́ wá kan ṣe olórí burúkú ṣé pọ̀nmọ́ olórí burúkú tó ń tà, ṣé kò gbé ẹ mọ́ ni? Ó ò ní gba change ẹ lọ́la fún voice note arífà tó tiẹ̀ jù ta yẹn. Wà láìta lọ́la pé mi ìráyè lénìí ni. Wò ó, máa fún ẹ ní back to back yẹn, máa fún ẹ lọ́la. Ṣé o ní ẹnu ẹ tó rí pẹlẹbẹ yẹn, ó máa pẹlẹbẹ débi pé a sọ di frampano tá padà máa fi dín àkàrà jẹ ni. Ẹ̀yin olòṣì, ẹbí burúkú yìí, ẹbí òṣì, ẹbí òfò, gbogbo evidence wà nílẹ̀. Ẹ̀yin ọlọ́pàá ẹ̀ mọ́wọ́ ẹ̀ ń dáàbò mọ́lẹ̀ ẹ̀, ó ti jẹ́ kó yé wa ni Wùmí ló pa Mohbad. Kò sí ní tẹ́ fẹ́ sọ fún wa. If you tẹ́ ń bó àmọ́ tẹ́ ń cover. Bóyá ọmọ la tọrọ eyín labílẹ̀ ń protect ní o, bóyá Wùmí ọlọ́mú lọ́rùn apọkọjáyé ní age of 24 years lẹ̀ ń protect ní o, bóyá bàbá ẹni tó dẹ̀ ní ọmọ la tọrọ ṣọ́fẹ̀ la bí, bóyá wọn lẹ̀ ń protect. Kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ ṣàlàyé fún wa, ẹ bọ́ta kẹ́ ẹ ṣàlàyé fún wa.
Labi, ó yẹ sáré sọ̀rọ̀, ẹ sáré sọ̀rọ̀.